Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó rọ̀ pẹ̀sẹ̀ ni òun kò mọ̀rọ̀ tóun lè sọ tó tún lè kó òun sí yáúyáú. Ẹ lọ wo ṣó yẹn lánàá. Òun kò mọ̀ yí tóun tún lè sọ tó lè kó ìyọnu bóun, tó lè kó wàhálà bá òun. So she was not her real self. There was no authenticity in that chat. There was nothing, because that was not how she talks. That was not how she treats her victims. No. Nítorí nǹkan kan ni ó ti Suli Jalailu Suli ìjọba amúnimóògùn. Àwọn gangan ni tíṣà ọmọ aláìgbọrọ̀. Àbẹ́ẹ̀rí bó ṣe rọ̀ pẹ̀sẹ̀ bí ẹni tí wọ́n fún ní àgbo ẹ̀rọ mu. Àbẹ́ẹ̀rí ni ó rọ̀ pẹ̀sẹ̀ ni òun kò mọ̀rọ̀ tóun lè sọ tó tún lè kó òun sí yáúyáú. Ẹ lọ wo ṣó yẹn lánàá. Òun kò mọ̀ yí tóun tún lè sọ tó lè kó ìyọnu bóun, tó lè kó wàhálà bá òun. So she was not her real self. There was no authenticity in that chat. There was nothing, because that was not how she talks. That was not how she treats her victims. No. Nítorí nǹkan kan ni ó ti lọ sí school two, wọ́n ti bá wí ní. Wọ́n ti bá wí. Màdámù oníkírìmù tó dẹ̀ ṣe kíni tó bully, ìyẹn ti tag lọ́ọ̀yà ẹ̀, ìkọ́nú àwọn lọ́ọ̀yà tó ń lò pé, "I am glad you spoke about social media bullying and kìnìkan kìnìkan. I can't even make sense out of, but she sha put something there that kìnìkan kìnìkan." Tí tó yẹ pé man yẹn recognize woman yẹn, á wò wípé, "Ah ah, ṣé kì í ṣe ẹni tí wọ́n ní client òun bully níjọ́ yẹn lélẹ̀?" Woman yẹn fi create attention to herself ni. Nǹkan tó by sharing that update, ó fi create attention, and I know that guy will see it. He will see it and he will be taking note. And that was why tí kí lorúkọ man yìí, ẹni tó tag nígbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ wèrè tó ń ṣe, tó tag gbogbo àgbáyé, TVC, Bọ́lá Ahmed Tinubu, ẹjọ́ kí ló dé tí ò tag wọn lórí show tó ṣe la? Àbó miss ẹ̀ ní ṣó gbàgbé jẹ́ rán ẹ létí jọ lọ bá wa tag wọn. Tag Bọ́lá Ahmed Tinubu, tag Barrister Deji, tag Ọmọyẹlé Sowore, bá mi tag TVC, BBC, NCC, kò ṣá Babájídé Sanwó-Olú, lọ tag gbogbo àwọn èèyàn. And let's see if anything is going to change. You are not a secure. Your matter is the least of Nigeria problem as we speak. And that was why that comrade gave you that advice. If you have been accused or if you have bullied anyone, the least you can do to save yourself time, to save yourself money, retract it. And then you go about your kini. But kó wá jókòó, kó fẹ́ máa waste kinní kan pé kinní kan ó fẹ́ ṣorí kankan. Advice tí wọ́n fún yẹn on a what? On a platter of gold. But mo mọ̀ pé ò lè gbọ́. Irú àwa náà ṣe bá ṣe jáde lé ní ìsìn, advice làwa fún ẹ. Owó íńtánẹ́ẹ̀tì dùn. Sórí kọra òbídì. Ìyẹn á gbọ́ndì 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 gbọ́ndì. Á gbọ̀nyàn, á gbọ̀nyàn, á gbọ̀nyàn. Wọ́n á fún ní star. Facebook á dẹ̀ tún san owó. Ẹ̀gbọ́n ẹ̀, obìnrin mẹ́rin ni wọ́n àbí márùn-ún ni daddy wọn bí. Ìkànnú àwọn, kí lorúkọ ẹ̀, Nancy. Ìyẹn náà lọ ó ṣe surrogate.
Ó share surrogate journey, ó share life experience wọn, bílé ayé wọn ṣe rí. Ó nílé tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ ra ilé míì, wọ́n wá pimp, wọ́n tún ṣe nítorí pé wọ́n fẹ́ máa ṣe family content.
No, no.
When their father comes around, you will see camera on the face of the father. Bàbá gan ti mẹ́nu ẹ̀, gbogbo wọn ni wọ́n ti mọ content ń ṣe. They are earning their money. Dorcas, stop using people as content. Use yourself, use your family, use your life, use your privacy as content in exchange for money. Ojú ẹ kúkú wà ń ta, kò dàbí àwa tá a daṣọ bojú. Ṣe bójú ẹ wà ń ta. Use your life to raise fund, to raise money in exchange for owó íńtánẹ́ẹ̀tì. Àwọn ẹlòmíín náà tí wọ́n ní followers, tí wọ́n bá lọ, tí wọ́n bọ́ ṣe orí Angela, story Angela, láti bó ṣe lóyún, bó ṣe lọ ṣe body work, bó ṣe lọ ṣe gbogbo ẹ̀ sórí. Ìgbà míì gan, brace, kí ló ń pè, bra top lásán ló máa wọ̀, tó dẹ̀ máa wọ boxer ọkọ ẹ̀ sí, tó máa tan live chat, tó máa jókòó, gbogbo àwọn èèyàn ń wò ó. Angela, ilé kejì àbí jẹ́ ilé kẹta tó máa rà sí Dubai nìyẹn. Ó dẹ̀ nílé kan ní Nàìjíríà kó tó lọ sí Dubai. Bra top lásán, tó bá ń fọnu, á yẹ á gbé kámẹ́rà sí. Every single person that comes to their house, she will video them, she will post it. People are watching. She's earning her money. Don't use other people's life, other people's story as a content to enrich yourself. Kàkà kó rówó, wàá rí wàhálà ni. Bí eléyìí tó ń gbọ́, tó ń rí lọ́wọ́lọ́wọ́ ìwà, kàkà kó rówó, wàá rí wàhálà ni. A mọ̀ wípé unsolicited advice là ń fún ẹ. But gẹ́gẹ́ bí colleague wey lórí ìkànnì yìí, because we are all a member of this community called Facebook, òun la ṣe ń fún ẹ ládvice ẹ̀, ṣùgbọ́n o ò ní gbọ́. Ajá tó máa sọnù ni ẹ́. Èmi ò dẹ̀ gbàdúrà kó gbọ́. Àwọn tí wọ́n ń take notes, they are taking notes. Yeah. Èwo nìyẹn? Funny saga, human rights, access to justice, husband put everything. I don't know what you're talking about, Bukola. Make me understand, please. Ẹ àbí Jesse, nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ ṣe mo ti dé, ìyáláyà yín ti dé. Táwọn wo ló fi dídí dídí ẹ fẹ́ dẹ́rù bà? Àwọn wo ni dídí ẹ fẹ́ dẹ́rù bà? Gbàforí lọ re-strategize. Táwọn yẹn bá sọ, má gbà fáwọn, má gbà fábíkẹ́ o, má gbà fọ́ lọ́wọ́ síbí o, ṣe kinní yẹn fún wọn. Àwọn títí wọ́n ti bàjẹ́, tọ́tí títí wọ́n ti bàjẹ́, tó ti dálu bíi táwà tó fẹ́ tún tó fẹ́ kó tiẹ̀ bẹ́ẹ̀ ni. Ìyẹn ń ṣake, ó ń ṣalẹ̀, ó ń ṣa náílọ̀nù káàkiri gbogbo básídìn báyìí ni. Aṣake aṣalẹ̀ tó bá jóun ló ń tì, èmi dẹ̀ mọ̀ pé òun kò sí ẹni tó bá fẹ́ tì, ẹni tó bá kọ́ níkà tó bá ṣe ìka wà nù òun náà tó ti fẹ́ ṣe tẹ́lẹ̀ ni. Béèyàn kan bá tì ẹ́ tó ń tì ẹ́ gbọ̀ngbọ̀n, ish wò ó, fi ti eléyìí tó ṣẹ̀ dé yìí, Mẹ́kà tó lọ tó dé yìí, àbáràfà tó lọ gùn Nàìjíríà tó dé yìí, fi kọ́gbọ́n. Àwọn kan wà má darí kàn ní, ẹni bá darí sapá apá máa pa ni. Wọ́n ń gbé má darí kàn wọ́n kiri ni. Tó bá ti fẹ́ ṣe wọ́n ní ṣùtà, ó máa change lé ẹ lórí ni. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn kan wà bẹ́ẹ̀. Tó bá ti fẹ́ ṣe wọ́n ní ṣùtà, tó bá ti jẹ́ pé gbogbo nǹkan tí ò ní fògo fúnlé ayé ẹ̀ lẹ́ ń ṣe, orí yín ló máa bounce sí. Tó bá jókòó tó sọ pé ẹ lọ ṣe kinní kan kinní kan, ibi tá a ti máa tún ṣe analysis ẹ̀sìn yẹn náà ni.
Ibi tá a máa jókòó síta tó máa wá ṣe ẹ̀sìn yẹn náà nìyẹn tó máa ti ṣẹlẹ́yà ẹlẹ́kẹ̀ uncountless. So if you have a brain, a functional one, lọ jókòó, kó lọ tó kó pé ẹ̀dọ̀ fún nú ẹ, àrò nú ẹ, kó lọ bá sọ̀rọ̀ wípé, how do we move forward from here? How do we move forward from here? Èmi ti ẹ̀ rò pé irú announcement yẹn ló máa fún àwọn followers ẹ̀ nìyẹn pé ajá ẹ tó lọ sílé ẹkùn tó bọ̀ kọ́ kí ẹ kú ewu. Ipe, you know what? From this time forth, you don't want to do anything that has to do with fracas, bullying, defamation. If anybody invites you to it, gone, that you are going to block them. What you are now going to be doing going forward is family content. Àwọn èèyàn pàtẹ́wọ́ fún ẹ. That means you have learned something láti Àràfá tó lọ tó dé. That means you have learned something. Lọ wo Oríyọmí Hamzat bó ṣe jẹ́ ògo Ìbàdàn, that at least, let's say 65% to 70% of Ibadan people loves him. They are rooting for him. Nígbà tó dé, despite that mammoth of crowd that welcomed him from court wá sí ọ́fíìsì ẹ̀, when he was given the opportunity to speak, he couldn't speak. He did not allow that mammoth of crowd to get into his head pé òun làwọn èèyàn fìfẹ́ hàn tó tó báyìí dem bullshit. He didn't say so. He didn't do that. Rather, he was sober. He was broken. He showed remorse. He learned from what has happened to him. And he said, this is not a time for celebration. It is not a time to, it's not a time to ṣe kíní kan kíní kan. It is a time for what? To show compassion, to show reflect. I have the video here. Tó bá jẹ́wọ́ ni, orí ẹ̀ á máa wú bí gàrí ifọ̀ ni. Ipe wọlé bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀, ẹ̀ ń fowó pè wọ́n ni. Bí àwọn tó jẹ́ pé oníkọ́ wá wù ẹ́ kọ́ gba recharge card. Àwọn èèyàn ló ń wò wá yìí, àdẹ̀wò àwọn ìwọ̀nba àwọn èèyàn tó ń wò wá yìí, ó tẹ́ wa lọ́rùn. Ó tẹ́ wa lọ́rùn. We don't need to impress anybody. Bí wọn ò bá tó eléyìí gan, ó tó. It is what you are putting out there that really matters, not the people that are online with you. Ká ní wọ́n lórí adúrú èrò bẹ́ẹ̀ yẹn tó tẹ̀lé ẹ tó wá welcome ẹ pọ̀ láti Àràfá, orí a máa wú wa tún máa jábọ́ ni. We are going to show them that we are here. We are going to show every one of them that have been there. We are going to show them. We are going to show them pepper. We are ó máa máa fọ́ ni bó ṣe ń fọ́. He said, yes, thank you, Victor. He said, àsìkò ọ̀rọ̀ kọ́ nìyí. He couldn't say anything. Ṣé kò mọ̀ ọ̀rọ̀ sọ ni? Ìwọ̀nba adúrú èrò tó wà ń bẹ̀ yẹn, tó bá fẹ́ fọ́nbù, tó fẹ́ ṣe, tó fẹ́ máa bùgá, àhàhà, ó lérò lẹ́yìn. Oríyọmí ní èrò lẹ́yìn. Ó násìkò ọ̀rọ̀ kọ́ leléyìí. He even broke down in tears. That shows he learned. He has learned from what happened to him. But ìwọ ò kí ń kọ́gbọ́n. You keep doing the same thing. Revenge, revenge, revenge. Ló máa máa sá eré ẹ̀, bó dẹ̀ ṣe ń sáré ẹ̀ ló ń lulẹ̀. Bó ṣe ń sáré àti bàtà àwọn èèyàn jẹ́, láti revenge, láti parọ́ máwọn èèyàn, láti tako wọn, ó ń lulẹ̀ ni. God can never be mocked. Ọlọ́run mọ èrò ẹkùn oníkálukú. Ibi la wà. A year, 6 months, Abike Jagaban was not saying one word.
She was not saying one thing like this. Did you leave her? No, you didn't leave her until you drag her back to fracas. Until you drag her back to fracas. But eléyìí, wọ́n ti ní ìwọ nìkan ló máa jí wèrè ẹ̀ ṣe. Go and get busy. Yes, thank you. Àsìkò ìdákẹ́jẹ́. Àsìkò ìdákẹ́jẹ́. Where is the video gone? But when I saw it, ah, ó fún mi ní goosebumps. Wípé this is someone that has really learned something. Tí wọ́n bá fún ní máìkì kó sọ̀rọ̀, á sọ̀rọ̀ náà. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ó lè sọ̀rọ̀. But ó wo wípé, you know what? Yes, all her revenge is revenging on her. How many minutes? I said I was going to spend 30. Ah, 1 hour. Mo ti fà á já náà. Lọ sinmi ẹ̀dọ̀. As you serve, you collect ni. Kò sẹ́ni tí wọ́n gbé ẹnu ẹ̀ lọ fálágbàfọ̀. Àwọn tó máa dá ẹ lóhùn máa dá ẹ lóhùn. But àwọn victims ẹ̀yẹn tó ń darúkọ, wọn ò ní fún ẹ ní one single reaction. Ṣo mọ̀ pé recession ló wà? You were on recession, you were on break. You begged, you pleaded to have this freedom. And if you want to blow it up, good for you. Good for you. You pleaded. Ìwọ ló mọ ìrìn tó ń rìn, ìwọ ló mọ ọkọ̀ jọ́ máa alórí má ronú ni. Ó jọmọ alórí má ronú, ó jọmọ tó ní brain tí ò ní, tí ò mọ nǹkan tí wọ́n fi ń ṣe. Ó mọ ìrìn tó ń rìn kó tó já síbi tó já sí fún ẹ. Did all this freedom, everything come on a platter of gold? No. Now you know the waka, the effort you put in to get to where you are. You want to blow it up? No problem. No problem. C'est pas problème. Kò sí ṣòro rárá. Ìwọ náà ni ló máa dájẹ èyí tó jù nù yà. Àwọn tó ń try láti impress lórí social media, àwọn tó fẹ́ fún ẹ ní star, tó fẹ́ fún ẹ ní likes, àbí tó fẹ́ fún ẹ ní comment, àbí tó fẹ́ bẹ́ẹ̀ share, wọ́n máa ní bẹ́ẹ̀ débẹ̀. Ìwọ náà ló tún máa dá rìnrìn àjò ẹ̀. So torí ẹ bá ṣì ń ná gbòòrò, tó ṣì ń ná gbòòrò díẹ̀, á better fún ẹ kó pe ọ̀dọ̀ fún inú ẹ̀, kó bára ẹ sọ èyí tó ń tò tọrọ, kó jẹ́ kó rí ẹ pé ló lifestyle ẹ láti fi ṣe content. Ah. Àbí kó tó apartment ẹ ṣe, kẹ lọ ra camera, ring light ọ̀nà bó bá ń dáná, jẹ́ káyé rí ẹ, see you in your full kíní ni o ṣáà rí lady hair tutorial yẹn. Inú ilé ẹ, ó máa wọ short, níkà, spaghetti top, àwọn tank top yẹn, gbogbo ẹ̀ là ń wò borí gbogbo ẹ̀ kò wọ kò stay gan, gbogbo ẹ̀ máa rọ́ mú ẹ̀ máa rí gbogbo ẹ̀. Ìwọ náà ṣe yẹn láti fi earn owó. She's trying to polish her own image and stain others. That's always her own fracas until God exposed her and read. Yes, thank you, Bisi. Always, always denting other people's image to polish her own. Wàá dent image àwọn èèyàn. Nǹkan táwọn èèyàn ń ṣe tó ń wùn ẹ́, wàá fẹnu bàjẹ́. Ẹ kìnní kan kìnní kan, wọ́n ń tọrọ owó, wọ́n ṣe gbá. Few days down the line, wàá náà ìwọ náà fẹ́ ṣerú ẹ̀. Wàá ní ìwọ náà fẹ́ ṣerú ẹ̀. Wàá máa dent image àwọn èèyàn. Wàá fẹ́ fi tún títì ẹ̀ ṣe. Ọlọ́run kì í ṣọba àkà. So kó bá wùn ẹ́, kó rọra gbọ́ advice tá a fún ẹ yìí. Bó bá dẹ̀ wùn ẹ́, kó sọ sẹ́nu, kó gbé tí ọ̀tún wọlé, kó gba tòsì jáde. Ọmọ tó ń bá wí tó warùn kìíní.
Ó ṣetán àti parun. Ibi tá a máa wà rí tí gbogbo àtúnṣe ojú ẹ̀mí wa. Ish. Na here we go dey. Elizabeth, èmi mọ̀ pé kò lè gbọ́. Àwa náà sọ ní sọ pé kó lè gbọ́, ṣùgbọ́n wọ́n á sọ nípa títí wa wípé a sọ títí wa because ish, ẹ̀jẹ̀ ṣáà ń rànù lára ẹ̀. Bólú ẹ̀ ò tiẹ̀ nírú ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká nírú ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ á nírú ẹ̀ lọ́rẹ̀ẹ́, ní colleague, ní ará abiṣẹ́, ní neighbor, ní anything. Ọlọ́run ò ní jẹ́ á ní, ṣùgbọ́n ẹ̀jẹ̀ ń rànù lára ẹ̀ náà. That shows she's what? A human being. Ọlá yẹn làwa ń wò yìí. There are many things she can do lórí social media tó lè fi pa owó bí irú yìí tá a sọ lọ́wọ́lọ́wọ́ yìí. O máa lọ ra new set of pots, ẹ renovate apartment yín sí standard, wàá máa ṣe oúnjẹ ní òrèkóòrè. Tó bá fẹ́ sùn, wàá lie down sórí bẹ́ẹ̀dì ẹ. O ti fẹ́ sùn o, ẹ fi bàbá àwọn fans ẹ sọ̀rọ̀. Tọ́mọ ẹ bá jí, wàá gbé kámẹ́rà sí. "Ah, my baby is just waking up. My baby is, I'm going outside to drop my baby." You just lọ study wọn, lọ understudy àwọn people yìí. Go and see how they do it. Everybody is tired of fight. Everybody is tired of making noise, fighting every time. Facebook monetization dẹ̀rẹ̀, ó ti lulẹ̀, ó ti lulẹ̀. Let God complete his work. Ish. Àwa o ṣe rí unsolicited advice ní títí wa yìí. Kò hold any water. Kò hold any water. It will not change who she is. Eh? Eh, ṣé dọ̀dọ̀yọ̀ ṣe ṣó ni? Ṣé ká play ẹ̀ ní kí nìyẹn sọ? Wọ́n ní Dọ̀dọ̀yọ̀ even advised her so much yesterday. Like, ń bọ̀. Oh, sugar. Where is that comment? I was like, hey, that one told her the hard truth about Fracas being gone. Fracas is gone. 10 months ago yẹn, ó ti tán. 10, in fact, 10 months yẹn, oh my God, ó dàbí ọdún 10. Even Esabod is pushing hard for fracas, but she's not getting anybody. She's not getting an opponent. She's pushing hard for it. Abike will not answer her. Èèyàn kan, èèyàn méjì dẹ̀ ló máa ń jà. Téèyàn kan bá ti ń bára ẹ̀ jà, ó ti di dìgbòlugi, ó ti di wèrè, ó ti di asínwín. Ó ń push fún, ṣùgbọ́n kò rí. Okay ma. Okay ma, I got an inbox message ní sí wọ́n ní kí n má play Dọ̀dọ̀yọ̀ jàre. Ṣó ti yé? Esabod gan ó ti lulẹ̀, kò kú nǹkan kan. Ìyẹn gan ò mọ nǹkan tó kù tó fẹ́ ṣe nísìn. Kò mọ which content she would do to even stay relevant. Wọn ò dẹ̀ mọ̀ wípé àsìkò ní gbogbo nǹkan. Àsìkò ní gbogbo nǹkan. Irú àwọn hair tutorial yìí tá à ń wò ǹsìn, tá à ń sọ̀rọ̀ ń pa wọn, àwọn Angela tá à ń sọ̀rọ̀ ń pa wọn, àwọn Ẹdó ọmọ Benin àbí kí nìyẹn, kíní kan, àwọn all these people that are doing live content. Ẹ wo lady yìí, kí lorúkọ lady tó wà ní Austria yẹn tó fẹ́ mánu kan báyìí tí yẹn ti relocate lọ sí Nàìjíríà? Kí ni wọ́n fi ń ṣe content tí wọ́n fi ń pa owó? Ọ̀rọ̀ ilé ayé ara wọn ni wọ́n jọ face ara wọn as husband and wife. As husband and wife, they faced each other. They are telling their own stories. Wọ́n ń sọ oríṣiríṣi kinní kan kinní kan, which is fine, which is fine. Ṣèbọ́rọ̀ ilé ọkọ àti ìyàwó ni wọ́n jẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ń fi ọ̀rọ̀ ilé ayé ara wọn fi ṣe fracas.
Ìyẹn dá, wọ́n fi ń ságà ara wọn. Ìyẹn dá. Irú nǹkan tá à ń fẹ́ kí Dorcas náà ṣe nìyẹn, kó lọ gbé bàbá àtútù pòyòyò wá, kọjọ fèsì ara wọn lórí social media. Ìyẹn dá, because these people are your family member, you can do them anyhow you want, which is fine. But I'm picking people on social media or doing all this for them, it will only land you in wahala. Gbogbo àwọn tá à ń sọ dísì, tó bá yá, àwọn èèyàn ò ní wò wọ́n mọ́. Àwọn ọmọ kéékèèké mi, àwọn ọmọ Gen Z mi àtún dìde, àwọn náà tún máa ṣe real life content pẹ̀lú àwọn boyfriend wọn, àwọn ọkọ wọn, àwọn whatever wọn. Time àwọn èèyàn náà tún fade off. Àsìkò ní gbogbo nǹkan. If you cannot make use of your own time very well, tó bá ti bọ́, ó ti lọ nìyẹn. She has flagged it. Hey. Ó ti flag ẹ̀kẹ́ ṣara àwọn èèyàn bá wa gbé ọ̀nà ti flag show ni. A máa ṣe nǹkan, a máa ṣe nǹkan o. Ó ti flag ẹ̀, ṣé yẹn sọ̀rọ̀ jù ni? A máa ṣe nǹkan o. Ó ti flag ẹ̀kẹ́. Ọlọ́run á fún ẹ nísinmi, ìsinmi Ọlọ́run á fún ẹ, á wá sinmi fún ẹ. You can't continue like this, most definitely you cannot. You have too much negativity around you. You can't continue like this. No, you can't. It's no longer there. Àbí yẹn delete ẹ ni? Maybe she didn't flag it. Maybe that one deleted it. Bóyá àwọn èèyàn kan ti lọ patronize yẹn, wọ́n ti sọ fún un pé ọ̀rọ̀ yẹn pọ̀, pé kó jọ kó bá wọn delete ẹ̀. Ó lè jẹ́ yẹn ni pé kó jọ kó bá wọn delete ẹ̀, pé kinní ó lè jẹ́ ti rà á lọ́wọ́ ẹ̀, because why would she go and flag? Ọmọ Èkìtì, thank you. Ọmọ Èkìtì náà, òun àtọmọ ẹ, single daughter, that daughter tó ní ọmọ pupa yẹn, nígbà tọmọ yẹn wà ní kékeré ló ti ń gbé ọmọ yẹn wá ṣe content. Nísìnyí ó ti di méjì, ó ti dọkùnrin kan, obìnrin kan, wọ́n ti ń ṣe. Ó tún wá ní sister kan tọ́jọ́ máa ń sọ Èkìtì, ìyẹn Bọ́lá ọmọ Èkìtì. Ó tún ní sister kan tí wọ́n jọ máa ń sọ bíi motivational speaker. Ojú wọn ló ń gbèsè àti kíní family wọn ni wọ́n fi ń ṣe content. Tó bá yẹ pé o ní àwọn ìyá gidi, àwọn godmother gidi, àwọn godmother tí orí wọn ná gbòòrò, àwọn ìyá tí wọ́n ń fi irú ẹ̀ tọrọ, àbáwọn ìyá tó fi irú ẹ̀ tọrọ ni pé kọ́mọ àwọn rí bẹ́ẹ̀, wọ́n á bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ wípé bó ṣe rí yìí báyìí, pé ó kí gbogbo nǹkan tó bá tara àwọn jáde o, àti táwọn ọmọ àwọn máa bí o, kó rí báyìí, kó rí báyìí. Ṣùgbọ́n àwọn tí ò bá ti lè wish pé bó o ṣe rí yìí káwọn ọmọ àwọn rí bẹ́ẹ̀, then they should tell you the bitter truth that you need to hear. Go and re-strategize. Fi life ara ẹ ṣe content. Ọlọ́run kúkú ṣe, ọmọ ẹ ti dàgbà, kò sẹ́ni tó ń wúwo tó ń ṣe kíní kankan. Tó bá ti change content, gbogbo àwọn èèyàn á ṣe kíni, wọ́n á ṣíwọ́, wọn kálukú náà move on, wọ́n á máa lọ máa ṣe títí wọn. Ọmọ ẹ ti dàgbà, ẹ lè máa twinning, kẹ máa twinning, kẹjọ máa ṣe show ọmọ, àbí kò fẹ́ máa kọ́ Yorùbá? Ìwọ kúkú gbọ́ Yorùbá gan-an ju àwọn ọmọ tọ́tọ́ Nàìjíríà lọ. O lè fẹ́ máa fọmọ ẹ pé o fẹ́ kọ́ ọmọ ẹ lédè Yorùbá. Ẹ ṣáà bẹ̀rẹ̀ content, family content yín láti ibì kan. Ẹ bẹ̀rẹ̀ family content yín láti.